Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ já sọ fún ipa tó gbé tuntun dé o. Ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ ẹ ti ń gbọ́ wa. Ọ̀rọ̀ tá a gbé dé, ọ̀rọ̀ congratulations ni o. Ọ̀rọ̀ congratulations gbáà òun ni nǹkan tá a gbé dé lọ́tẹ̀ yìí. Kí ló dé, kí ló fà á gan-an tá a fi sọ pé ọ̀rọ̀ congratulations la gbé dé? Kí ló bí tá a fi sọ pọ̀rọ̀ congratulations la gbé wá? Kí la rí tá a fi rò pé ó yẹ ká congratulate gbogbo ọmọ Yorùbá? Irú ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tó fi tọ́ sí ká congratulate gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá? Ẹ jẹ́ kí n máa sọ fún yín pé lẹ́ẹ̀kan sí i, gbogbo ọmọ Yorùbá, congratulations o. Bó tiẹ̀ jẹ́ pé congratulatory message yẹn, àwọn Yorùbá tó wà ní ọ̀nà agbègbè Òkè Ògùn lọ́hùn-ún bíi Ìsẹ́yìn nkankan, àwọn ni ọ̀rọ̀ náà jẹ mọ́, nítorí pé wọ́n jí àwọn àgbẹ̀ kan gbé lópin ọ̀sẹ̀ tó kọjá. Ìyẹn ni pé ní last week, wọ́n jí àwọn àgbẹ̀ kan gbé lọ́nà agbègbè bíi Ìsẹ́yìn, ìmọ̀ọ́nà Òkè Ògùn, Ìpàpọ̀ lọ́hùn-ún. Ṣẹ́wárí jíjí tí wọ́n jí àwọn àgbẹ̀ yẹn gbé, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìjínigbé tó ṣẹlẹ̀ sí àwọn àgbẹ̀, òun ló gbé ìròyìn ayọ̀ tá a fẹ́ sọ fún yín yìí tó gbé jáde nìyẹn o. Ìròyìn ọ̀hún sọ pé ìjọba Ọ̀yọ́ ó fi ẹ̀ṣọ́ aláàbò ṣọwọ́ sí Ìpàpọ̀ àti Ìsẹ́yìn lẹ́yìn tí wọ́n jí àwọn àgbẹ̀ gbé lópin ọ̀sẹ̀ tó kọjá. DJ Babs, kí àwọn aráalé.
Ẹ kúlé gbogbo ara lé o. Ṣé dáadáa la bá yín o?
Àdúpẹ́.
Torí dáadáa làwa náà la dé. A ti dé sórí ètò láti wá tanná sí àwọn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan tí ẹ mọ̀.
Àwọn ọ̀rọ̀ tó ṣe kókó.
Tó ṣe kókó, a ní ká wá tú fún yín. Kì í ṣe páwa náà mọ̀ tán o.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ àwa náà ń wò pé.
Tá a bá gbá ilé, tá a gbá òde, tá a gbá gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn information tó jẹ́ pé ó jẹ́ ojúlówó.
Bẹ́ẹ̀ ni ò lánìí ká wá fi tó yín létí. Ẹ máa bá wa ká lọ. Bẹ́ẹ̀ bàbá Babájídé Balógun lórúkọ tèmi.
Tí gbogbo yẹn mọ̀ sí DJ Babs J.
DJ Babs J.
Ẹ nígbà tí wọ́n sọ pé ní last week, wọ́n ní lórí ọ̀rọ̀ ìjínigbé ìpànìyàn, ìjínigbé ìpààyàn tó ń lọ káàkiri ńlẹ̀ Yorùbá, lábá tún gbọ́ pé wọ́n tún jí àwọn àgbẹ̀ kan gbé lọ́nà àgbègbè Ìsẹ́yìn, Ìpàpọ̀ kankan. Ìjínigbé àwọn àgbẹ̀ tá a tó gbọ́ yìí, báwo ló ṣe rí lára yín?
Ó jẹ́ ní tí ó ń bani nínú jẹ́.
Tó bà nínú jẹ́.
Bẹ́ẹ̀ ni, àmọ́
Ẹ fọ́ sí wẹ́wẹ́.
Ó tún jẹ́ ní tó jẹ́ pé ó tún ń tú àṣírí.
Ó tún tú àṣírí.
Bẹ́ẹ̀ ni, because àwọn èèyàn wa, wọ́n á máa sọ pé, "Oh, Nàìjíríà tẹ́ ń sọ yẹn, Nàìjíríà yẹn dáa, kíníkan kíníkan, àwọn ara wa náà ni kíníkan, ká dìbò fún ara wa, ká ṣe gbá ká ṣàwò." Àmọ́ a ti lè lọ gbogbo bẹ̀ yẹn. N tí mo fi ní kò dùn mọ́ nínú ni pé àgbẹ̀ tó ń lọ oko, tó fẹ́ lọ ṣe èrè oko, èrè oko yẹn kì í ṣe ti ẹnìkan o, ti gbogbo ìlú náà ni. Ká gbọ́ pé wọ́n jí irú àgbẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n jí gbé lọ́nà oko.
Lọ́nà oko, kì í tún ṣe pé ó wọ mọ́tò, kò wọ bàálù tábà ní wọ́n hijack bàálù.
Tàbí báyà mọ́tò ní ásídẹ́ǹtì.
Mọ́tò lásídẹ́ǹtì.
Àbí wọ́n dá mọ́tò lọ́nà.
Bẹ́ẹ̀ ni, lọ́nà oko. Kẹlẹ̀ bá mọ ibi tí insecurity tó ti mumi dé, tó ti mú orílẹ̀-èdè Nàìjíríà, ká mú bẹ́ẹ̀, ká ṣe wá sọ orílẹ̀-èdè Yorùbá, láàrin àwa ọmọ Yorùbá, ibi tó ti mú wá dé ń pé insecurity ó ti kọjá bá a ṣe lérò.
Ó ti kọjá bó ṣe yẹ.
Bẹ́ẹ̀ ni. So tá a bá wá ń sọ wípé tá a bá ń parọ́ fúnra wa pé security yẹn tight kìíní kan,
Ó túmọ̀ sí pàǹtara wa jẹ ni.
à ń tọra wa jẹ. Ibẹ̀ ni mo ti sọ wípé èhun mo rí tí mo fi sọ pé ó ń tú àṣírí ní tí wọ́n fẹ́ máa bò lábẹ́lẹ̀.
Ìròyìn náà sọ pé lọ́jọ́ Sátidé tó lọ yìí, wọ́n lò ní ìṣẹ̀lẹ̀ gan ṣẹlẹ̀. Wọ́n ní lọ́jọ́ Sátidé tó lọ yìí.
Tó lọ yìí.
Bẹ́ẹ̀ ni, òun ló wá fà tí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀ tó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ló ti fi àwọn agbófinró ṣọwọ́ sí àwọn agbègbè Ìpàpó àti Ìsẹ́yìn tó wà ní ọ̀nà àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́ láti dáàbò bo àwọn èèyàn tó ń gbé níbẹ̀. Ṣé ẹ̀dẹ̀ pé tẹ́yẹ̀ ẹ̀ bá gbàgbé, a ti máa ń sọ pé lórí ọ̀rọ̀ insecurity orílẹ̀-èdè Nàìjíríà, ṣebí tí gómìnà kọ̀ọ̀kan bá mójútó ìpínlẹ̀ rẹ̀, ó yẹ kí ìjínigbé, ìpànìyàn náà bá ní ìdí tí gómìnà Ṣèyí Mákindé tó fi fi àwọn security ránṣẹ́ síbẹ̀, wọ́n nítorí ìjínigbé tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ Sátidé sáwọn àgbẹ̀ ni.
Àṣé. Ṣé ìsìn ni wọ́n ṣe mọ̀ kó máa fi security ránṣẹ́ síbẹ̀? Ṣe ti rí ní tí à ń sọ pé àwọn tí wọ́n jẹ́ olórí wa, àti governor o, àti president o, àti senator o, gbogbo wọn, wọn ò ní wa lọ́kàn.
Wọn ò ní wa lọ́kàn.
Wọn ò ní aráàlú lọ́kàn. Sórí ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ kó tó mọ̀ pé àwọn máa ṣe ní tó tọ́ àti ní tó yẹ. Tó yẹ kó jẹ́ gbà tí nǹkan aburú bá ṣẹlẹ̀, tó yẹ kó jẹ́ gbà yẹn lọ́sẹ̀ sọ pé à ó dáa, àti ń ṣe ẹ jẹ́ ká lọ secure ọbẹ̀ yẹn ní tó yẹ kó ti secure tẹ́lẹ̀.
Kán ti secure ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kó ti secure ẹ̀ tẹ́lẹ̀, lẹ wá ń sọ wípé ní lẹ wá ń sẹ à ń fi security síbẹ̀. Ṣé tẹ́lẹ̀ wọn ò mọ̀ pé ó yẹ kí security wà ń bẹ̀? Ṣé tẹ́lẹ̀ wọn ò mọ̀ pé ó yẹ kí patrol wà ń bẹ̀ yẹn?
Níta ìsọ ni pé kò yẹ kó jẹ́ pé gbà tí
Tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, òun ni mo fi ń sọ wípé àṣírí wọn ń tú.
Lẹ fi sọ pé bó bá dùn yẹn lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ tún rántí pé ó tún tú àṣírí lẹ́gbẹ̀ẹ́ kan.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ìgbésẹ̀ ọ̀hún, wọ́n ní kò ṣẹ̀yìn bí àwọn ajínigbé bí wọ́n tó ṣe ṣọṣẹ́ níbẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá yìí, nínú èyí tí wọ́n ti jí àwọn àgbẹ̀ kan gbé lọ. Ìjọba ìpínlẹ̀ náà ó wá pàrọwà sí àwọn èèyàn agbègbè Ìpàpó pé kí wọ́n fi ọkàn wọn balẹ̀ o, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó tún ṣẹlẹ̀ yìí, ó lóun yóò dáàbò bò wọ́n. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ tẹ̀ ń bá bọ̀ pé ǹjẹ́ irú ìgbésẹ̀ yìí sọ yẹ kí wàhálà ṣẹlẹ̀ ká tó sáré?
Ká tó sáré.
Ó kù yẹ ká ti sáré yẹn sílẹ̀ kí wàhálà tó dé.
Bẹ́ẹ̀ ni, torí wọn ò tiẹ̀ ń jẹ́ kí èèyàn fi ẹ̀dọ̀ lórí òróǹro mọ́ báyìí. Ẹ̀yin náà dẹ̀ ti mọ bí situation of things ṣe rí nìyẹn. You have to mobilize people. Ó yẹ kẹ́ mobilize àwọn ọlọ́pàá. Àwọn ok, tẹ́ bá ní pé bóyá ọlọ́pàá ò pọ̀ ẹ̀ kò ṣe ẹ mọ gẹ́gẹ́ bá ti ṣe sọ ní ọ̀sẹ̀ tó kọjá tí lórí ètò tá a ṣe lọ lọ́hùn, ta ní tó ń sọ pé àwọn kan wà lẹ́yìn sójà, ọlọ́pàá, lẹ́yìn ọlọ́pàá, then àwọn security agency kan wà tí ó jẹ́ pé state kọ̀ọ̀kan lè dálẹ̀ fúnra rẹ̀.
Ok, tó máa jẹ́ tìpínlẹ̀.
Tó máa jẹ́ tìpínlẹ̀. Tìpínlẹ̀ yẹn ló yẹ kó máa mójútó àwọn inner part of the state. Tó jẹ́ pé àwọn inner, because tábà máa sọ lọ sọ́bọ̀ nsìn wá ní ẹ kò sí fund, kò gbogbo àwọn fund, gbogbo revenue, gbogbo taxes tó ń gbà, kí ló fi ń ṣe?
Àwọn ṣà ń gbowó oṣù.
Wọ́n ṣà ń gbowó oṣù. Then Gbogbo àwọn ibi tó yẹ kó fi security sí, kó employ more people, more hands, kó employ àwọn èèyàn, kó train wọn kí security kó lè tó.
Kọ́pọ̀lọpọ̀ yanturu.
Bẹ́ẹ̀ ni, àmọ́ tá a bá sọ lọ sọ́bọ̀, wọ́n á ní nítorí àfẹ́ràn gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀ ní kìnnìkan kìnnìkan. Eléyìí ò ń sọ̀rọ̀ ń pa kìnnì tí ẹni tó bá wà ń bẹ̀ bá ṣe n tó tọ́ àti n tó yẹ, gbogbo eléyìí ò ní máa ṣẹlẹ̀ rárá mọ́. Ẹ employ more hands, ẹ employ àwọn èèyàn, ẹ train wọn, ẹ fún wọn ní proper training. But ìgbà tí issue wa ṣẹlẹ̀ ń sìn lọ́sẹ̀ mọ̀ pé àwọn máa da security lọ síbẹ̀.
Wọ́n ní nínú àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ìròyìn àti àṣà Wàsíù Ọlátúbọ̀sún tó fi léde, ó ní kọmíṣánná fún ètò ọ̀gbìn, ìyẹn Ọ̀gbẹ́ni Adéníyì Adébísí, ó ló ti fi tó òun létí pé wọ́n ti darí àwọn ọlọ́pàá àtàwọn ọmọ ogun sí agbègbè náà o. Ó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò fi ààbò ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ìpínlẹ̀ náà ṣeré rárá, pàápàá àwọn àgbẹ̀. Ẹ gbọ́, wọ́n ní wọ́n fi ṣeré láti ìjọ yìí.
Wọ́n fi ṣeré láti jọ ọjọ́ yìí, wọ́n fi ṣeré ni wọ́n ń kó àwọn èèyàn mọ́ wọn lára. Wọ́n fi ṣeré lọ ní àwọn èèyàn tó jẹ́ pé kò tiẹ̀ yẹ lágbègbè, kò yẹ ní àdúgbò ló ń ṣọṣẹ́.
Ọlọ́run ló àwọn ibi tán ń gbà wọlé, Ọlọ́run ló mọ ibi tán ń gbà wọlé.
Ok, sí nígbà tó rán kó security wọlé, àwọn bo ni wọ́n lọ fi security sí?
Ibi tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà ni.
Ibi tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ṣé wọ́n investigate bó ṣe wọlé?
Àti pé pàápàá gan, ojú wo lẹ fi wo àwọn ibi tí ṣẹlẹ̀ ò tí ì ṣẹlẹ̀ ń sìn? Ṣé kò ṣe pé tó máa padà tó lọ síbi Torí security wọ́n ti kó síbi tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Síbi tí ìṣẹ̀lẹ̀ ò ti ṣẹlẹ̀. Nísìn, Wọ́n ti kó síbi tí wọ́n ti ṣe kínní. Wọ́n á tún wá. Òun ni mo fi sọ, òun lèmi fi bring idea pé tẹ́ bá mọ̀ pé àwọn security ò tó, ẹ employ more hands. There are youth that they want to work, tó fẹ́ ṣiṣẹ́. Àwọn youth wà ń bẹ̀ tó fẹ́ ṣiṣẹ́. Ẹlòmíì ò kọ ẹsẹ̀ rí lára àwọn youth tó wà ń bí nsìn, tó wà nílẹ̀ báyìí nsìn, wọn ò kọ́ any job Láti ṣe.
láti ṣe.
Kì í ṣe pé wọ́n dúró dúró pé nǹkan tí mo lọ kà lélẹ̀. Ah, ok, à ń recruit security for the state. Àwọn èèyàn máa wá kó má fi ṣe ń pé ẹ ń fẹ́yàn kan slot kan, ẹ ń fẹ́yàn kan slot. Ẹ jẹ́ káwọn èèyàn jáde, ẹ employ àwọn tó fẹ́ ṣiṣẹ́.
Láwọn tó níṣẹ́ ṣe tààrà.
Láwọn tó níṣẹ́ ṣe. Àwọn security tẹ́lẹ̀ lọ kó síbẹ̀ ń sìn, wọ́n kàn máa lọ waste time wọn bẹ̀ ni.
Wọ́n á lọ waste time ní.
Wọ́n kàn máa lọ waste time bẹ̀ ni.
Kí lè rí tẹ̀ fi sọ bẹ́ẹ̀ kó wọ́n máa waste time?
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé nísìnyí wọ́n ti ṣe nǹkan tó fẹ́ ṣe.
Wọ́n dẹ̀ ti bá tiwọn lọ.
Wọ́n ti bá tiwọn lọ. Gbogbo wọn á dà gírírí, wọ́n á lọ sí side ibẹ̀ for the next one month or 2 months. Wọn ò ní rí òkodoro ọ̀rọ̀ bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀. Gbogbo wọn kàn máa lọ jókòó síbẹ̀ ni. Wọ́n á máa rìn kiri, wọ́n á máa àwọn tí ò yẹ kó mú lọ́ máa lọ mú kiri ńbẹ̀.
Kódà ẹlòmíì wọ́n tún lè torí ẹ̀ máa gbowó lọ́wọ́ ọlọ́kadà àtàwọn onímọ́tò. Ọ̀tọ̀ dẹ̀ ní nǹkan tíjọba ní kí wọ́n á ṣe ń bẹ̀.
kọ́ ló wá ṣe ń bẹ̀.
Àfi ká máa jàgbàdo, ká máa jàgbàdo káàkiri inú oko, ká máa jàgbàdo.
Inú oko. Àwọn ẹjọ́ tí ó kàn wọ́n lọ́mọ máa dá sí.
Wọ́n ní Ọlátúbọ̀sún ní ìjọba ti ṣetán o láti ṣe àwárí àwọn èèyàn tí wọ́n jí gbé àti láti dá wọn padà sọ́dọ̀ àwọn ẹbí wọn láyọ̀ àti lálàáfíà. Ẹ gbọ́, ìyẹn ń kọ́?
A ti ẹ̀dúpẹ́ pé Wọ́n náà ṣe
Wọ́n náà ṣetán láti wá wọn rí. Ọ̀nà wo náà fẹ́ gbà láti rí wọn àti rí wọn o?
Wọn ò tí ì rí wọn.
Wọ́n ní wọ́n sọ pé
Wọ́n sọ pé Problem tó wà ń bẹ̀ náà nìyẹn.
àwọn ṣetán láti ṣàwárí.
Wọ́n máa sọ náà ni kó swerve into action, wọn ò ní swerve into action. Ó ti lé 48 hours báyìí sí.
Ó ti lé ọjọ́ Sátidé tó lọ.
Àwọn ẹbí àwọn tó jí gbé, báwo ni wọ́n ṣe fẹ́ kọ́ máa báwo ló ṣe fẹ́ kọ́ rí?
Ah, àwọn yẹn ti gba, wọ́n ti di jẹ́nàjẹ́nà o, wọ́n ti di jẹ́nàjẹ́nà.
Ṣé ọ̀rọ̀ tó máa jókòó tì ní pé wọ́n sọ pé àwọn máa wá wọn rí, àbí kẹlẹ́ ti wá wọn rí?
Ó dà kí bọ̀rọ̀ ṣe wà yìí, for now, wọ́n sọ pé yẹn náà ni yẹn kálukú ṣì wà lẹ́nu ẹ̀ o.
The best thing ni pé kó gba àwọn èèyàn síṣẹ́, àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́.
Kán gbà wọ́n.
Kó gbà wọ́n síṣẹ́, kì í ṣe àwọn a fẹ́ employ àwọn èèyàn tó yẹ pé a fún ètò bá léèyàn tó fẹ́ mú wá kìíní kan. No, Life ti advance ju gbogbo yẹn lọ. Ẹ wá máa force ẹni tó yẹ pé kò need, like tí ò wí, tí kò fẹ́ fi tọkàntọkàn ṣiṣẹ́, ẹ máa nítorí pé ó ti mọ̀yán bì kan, ẹ máa lọ tì wọ́n sẹ́nu iṣẹ́ tí wọ́n ò fẹ́ ṣe.
Ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ yẹn tọkàntọkàn.
Ẹni tó fẹ́ ṣiṣẹ́ yẹn tọkàntọkàn, ẹ̀yin ti waste slot ẹni yẹn torí pé ẹ wọ́n mọ family wọn ṣe kinní kan. Ẹ jẹ́ ẹ employ àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́, ẹ employ àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́. That is the main thing tó wà níbí báyìí. Àwọn security, ọ̀gá ìpínlẹ̀ ibi tó ti ṣẹlẹ̀ yẹn, ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ yẹn ó yẹ kí wọ́n query ọ̀gá yẹn ni, because àwọn ló yẹ kó mọ bí security ṣe máa tó
nípínlẹ̀ Ọ̀yọ́, Nípínlẹ̀.
nípínlẹ̀ yẹn.
Àti pé gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá, ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò fẹ́ bá wọn wí, torí pé kò yẹ kán dúró de wàhálà kó ṣẹlẹ̀ kan tó sáré.
kó ṣẹlẹ̀ kó tó sáré. Ibi tí mò ń mọ̀rọ̀ gangan lọ nìyẹn, nítorí ìgbà tó bá ṣẹ̀ gbọ́n pé nǹkan kan ṣẹlẹ̀ Deploy àwọn security lọ síbì kan.
Ni wọ́n á tó máa sáré. Wọ́n ti kó wọn lọ sí agbègbè tó ti ṣẹlẹ̀ ń sìn. Àwọn ibi tí kò sí security ńkọ́?
Ṣé wọ́n ti kó àwọn security lọ ọbẹ̀? That is the question right now. Ìbéèrè tó wà nílẹ̀ sí nìyẹn pé àwọn ibi tó kù tí kò sí security ńbẹ̀, ṣọ́ ti kó security lọ síbẹ̀? Kọ́mọ́kọ̀ lọ fèsì ibi tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ gangan lásán.
Àti pé báwo níjọba ṣe máa mọ̀ pé àwọn tí àwọn ní káwọn kan lọ sọ́hùn, báwo níjọba gan ṣe máa mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́?
That is another problem. Wọn kì í ṣe follow up.
Ọ̀tọ̀ ni pé Ọ̀tọ̀ ni pé ẹ lọ máa ṣe. Báwo níjọba ṣe fẹ́ mọ̀ pé lóòótọ́ iṣẹ́ ta ní kan ṣe wọ́n ń ṣe lọ́hùn?
Ṣe rí, gbogbo department ló ní àwọn tó máa ń mójútó pé èèyàn bóyá ń ṣiṣẹ́ yẹn, bí ìgbà téèyàn bá ń kọ́lé ni. Ẹ lè sọ pé nítorí pé ẹ ti gbélé fún contractor Kí wọ́n má débẹ̀ mọ́.
kéèyàn má débẹ̀ mọ́.
At least èèyàn tó gbélé fún contractor, ó máa bẹ̀wẹ̀, ó máa lọ bẹ̀ṣẹ́ wò pé ṣọ́ ń ṣe bí mo ṣe fẹ́.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ tọ́ra bẹ́ẹ̀, nǹkan mi lè ṣẹlẹ̀.
Nǹkan mi lè ṣẹlẹ̀.
Nǹkan mi lè ṣẹlẹ̀.
So bó n tó yẹ kó ṣẹlẹ̀ gangan nìyẹn pé àwọn tí wọ́n yàn gẹ́gẹ́ bí olórí wọn, ó yẹ kó máa inspect wọn pé ṣé lóòótọ́ ṣé wọ́n wà ń bẹ̀. Àì nílùú òyìnbó bá tẹ̀ tí débẹ̀ rí, gbogbo every hour tí every ọlọ́pàá ń lò, tó bá ti fẹ́ change, tó bá ti ń change wọn, kó tó kúrò ní station, ẹni ẹ máa sign out pé òun ń lọ báyìí.
Èmi o, ìgbà báyìí sígbà báyìí ni mo ṣiṣẹ́ o, mo ti ń lọlé o.
Ẹ ni Mo ti ń lọlé.
Mo fàṣẹ lé ẹni báyìí lọ́wọ́.
ẹni báyìí lọ́wọ́. Ẹni yẹn náà, wọ́n á dẹ̀ confirm pé ẹni yìí, ṣó ti dé post, ṣó ti dé duty post ẹ. Tó bá ní òun wà ń bẹ̀, wọ́n tún máa rán èèyàn kó lọ kọjá bẹ̀.
Kámẹ́rà kámẹ́rà dẹ̀ ń ṣiṣẹ́ left and right.
Left and right, pé o ò sí duty post yẹn nígbà báyìí báyìí báyìí. Tó bá fẹ́ parọ́, kámẹ́rà máa gbé.
Aṣọ ẹ̀ gẹ́gẹ́ yẹra ẹ̀ wò.
Kátẹ̀ tó wá sọ pé bóyá kátẹ̀ sọ pé bóyá tẹ̀ tú wọ́n tún wá, wọ́n tún hack kámẹ́rà èèyàn, wọ́n á tún bẹ èèyàn lọ́wọ́ ẹ̀ pé kó kọjá ń bẹ̀ yẹn, bóyá lóòótọ́ lẹni yẹn wà ń bẹ̀.
Débi pé àwọn ò tiẹ̀ kí ń gọra wọn, kámẹ́rà tí wọ́n stand by ni. Ìròyìn wa sọ lọ́wọ́ ìsàlẹ̀, ó ní à ń retí kí àwọn ọmọ ogun darapọ̀ máwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ń bẹ̀. Wọ́n ní kì í ṣe láti ṣe àwárí àwọn èèyàn tí wọ́n jí gbé nìkan o, àmọ́ láti tún rí dájú pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà kò wáyé mọ́. Kò bá better o.
Báwo ni wọ́n ṣe ṣúọ̀n pé irúfẹ́ bẹ́ẹ̀ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ò ní wáyé mọ́?
Àti pé tí ò bá wáyé ń bẹ̀ yẹn mọ́, tó bá lọ wáyé bòmí nǹkan.
Wọ́n lé níbòmí Òun náà ni mo fẹ́ sọ pé ìdí tí ò ṣe ní wáyé mọ́ ni wípé kó deploy àwọn èèyàn sí other places, àwọn agbègbè tó kù tó mọ̀ pé kò safe.
Ká má dúró nígbà tó bá ṣẹlẹ̀.
Tó kọ́ má dúró dìgbà tó bá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni.
Kán tó sáré.
So kó deploy àwọn bó jẹ́ sójà ni, bó jẹ́
Àwọn mobile police.
Àwọn mobile police.
Tọrọ ọlọ́pàá lásán ò lè ṣe é, mọ̀jà tara wa.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́pàá lásán ò lè ṣe é.
Ah, ọlọ́pàá mi báyìí, ṣòkòtò ọmọ jábọ́ díẹ̀ báyìí ni.
Torí ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, tí àwọn gọ́vnà àwọn Yorùbá, àwọn ilẹ̀ Yorùbá, tí wọn ò bá múra, wọn á máa wọlé sọ̀kọ̀ pẹ̀lú omi inú ilé ni o.
àwọn ilẹ̀ Yorùbá,
Tó jẹ́ pé wọ́n á máa jẹ́ kó mọ̀ pé iṣẹ́ tí wọ́n ṣe, gbogbo iṣẹ́ tó ṣe is zero.
Ní gbogbo ẹ̀.
Ní gbogbo ẹ̀.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin dẹ̀ máa kó, ẹ̀yin máa kó security almost 30, 40, 50.
Kódà jù bẹ́ẹ̀ ló ń gbà mí.
Ẹ kò tira.
Jù bẹ́ẹ̀ ló ń gbà mí.
Àmọ́ àwọn aráàlú kì í ṣe sẹ́rí issue tó wà nílẹ̀, kì í ṣọ̀rọ̀ pé bóyá wọ́n kó security méjì lọ, wọ́n kó èèyàn 10 lọ síbẹ̀.
Kì í ṣe é.
Láíláí.
Àti pé bí ọ̀rọ̀ tá a wá ń sọ, tán bá wá tiẹ̀ ní wọ́n wá kó security tó pọ̀ tán kó lọ síbẹ̀, àwọn ibi tí ò sí security ńkọ́? Ẹ jẹ́ ká sọ pé ládùúgbò báyìí wàhálà ṣẹlẹ̀, wọ́n kó security síbẹ̀. Lóòótọ́ irú rẹ̀ wáyé ń bẹ̀ mọ́, ṣùgbọ́n àwọn ibòmíì tó súnmọ́ tàbí tó jìnnà síbẹ̀, ọgbọ́n wo làwọn aládùúgbò ẹ̀ fẹ́ dáńtí wọn?
Sẹ́rí, ó dàbí pé a máa padà sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní towards 99, 2000. Ìgbà yẹn mo ti gbọ́njú dáadáa díẹ̀. Kálukú ló máa gbé weapon sílé o. Torí àìjẹ́ bẹ́ẹ̀, tá a bá lọ fọkàn lé àwọn ọlọ́pàá pé bóyá ń ṣiṣẹ́ wọ́n ń ta, bàbá ńlá arọ́ ni o.
Bàbá ńlá rọ.
Bàbá ńlá arọ́, bàbá ńlá zero ni. Ẹ má jẹ́ n parọ́ fún yín, zero tó tó zero tó. So even gan, ibi tó lè dé nsìn ní lẹ́kọ̀ọ́, mo kàn fi Èkó ṣe àpẹẹrẹ ni. Lẹ́yìn ìgbà tẹ́ bá ti main gate tán, tẹ́ bá tún wọlé, ó tún ní àgànrọ́dì kan tó tún máa so mọ́, tó tún máa sọ sẹ́yìn ilẹ̀kùn. Ẹ ti tilẹ̀kùn pẹ̀lú padlock, ẹ tún wáṣẹ̀ ní ìkan tó tún máa crossbar, bọ́jẹ́ ń pè nìyẹn. Ó tún níbi crossbar tó tún máa ṣe sẹ́yìn ẹ̀. So ṣé irú àwọn yẹn ni, ṣé irú life téèyàn fẹ́ máa live títí títí nìyẹn? Ẹ wo inú ìlú ta wà yìí, èmi bí mo ṣe wà yìí, mo ti sunú lérí tí mo kàn tó kàn jẹ́ pé ordinary net pé kẹ́fọn máa wọlé, òun ni mo tì tí mo ti gbàgbé pé tí mo gbàgbé sùn lọ, tí ó dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀ tílẹ̀ fi mọ́.
Ẹ ti gbàgbé sùn lọ.
Mo gbàgbé sùn lọ, ordinary net.
Nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀.
Nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀. Ilẹ̀kùn mi dẹ̀ wà ń gbayawu, ilẹ̀kùn mi méjèèjì, èyí tó wọlé sí corridor àti èyí tó wọlé sí main entrance inú yàrá mi, méjèèjì wà ń ṣíṣí lẹ̀. Ordinary net lásán ni mo tì. Ẹ wá imagine pé tó bá jẹ́ pé Nàìjíríà ni, wọ́n máa yọ net yẹn lẹ̀ ni, tó máa wọlé, tó máa ṣọ gbogbo nǹkan tó fẹ́ ṣe. So kó jẹ́ kí Nàìjíríà go back to the way that èèyàn tiẹ̀ lè fi ẹ̀dọ̀ lórí òróǹro. Èwo ni kí èèyàn fẹ́ lo oko kó má lè lo oko? Èwo ni kí ó fẹ́ lo odò kó má lè lo odò?
Kò dáa.
Kì í ṣe ní tó dáa rárá.
Kò dáa, ó kù díẹ̀ káàtó.
So wọ́n láti make sure pé wọ́n tighten security level Nigeria as a whole, àbí tí wọ́n bá dẹ̀ fẹ́ ṣe ti Nigeria as a whole, ilẹ̀ Yorùbá.
Kákú mọ̀ pé ibi tó jẹ́ apá ọ̀dọ̀ tiwa nìyẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n láti ta wọ́n kọ́ láti take it so serious. Kò dìgbà tí nǹkan bá tó ṣẹlẹ̀ kó tó mọ̀ nípa àwọn fẹ́ rí nǹkan ṣe sí.
Ìjàmbá iná ó sọ ní ilé aṣòfin Kogi. Ìjọba ó ṣèlérí pé àṣírí okùnfà iná náà yóò jáde láìpẹ́.
Ṣé ni láti Ẹ wo ẹ báńkì bí.
Kí ló tẹ̀ fi ṣe à? Ilé ìgbìmọ̀ aṣòfin.
Ilé ìgbìmọ̀ aṣòfin.
Iná jó, ó dẹ̀ jó ráúráúráú.
Ibo ni iná ti kí, báwo ni iná ṣe wọ? Ṣé wọ́n gbé gáàsì lọ bẹ̀ lọ dáná ni, àbọ̀ ń dáná gímẹ̀?
Ilé ìgbìmọ̀ aṣòfin ní Kogi State.
Tọ́ba tún máa parọ́ fún wa, wọ́n lè ní air condition kan ló múná.
Air condition tí ó ṣe máa wà ń bẹ̀.
Tí ó ṣẹ̀ máa wà ń bẹ̀ o. Ṣé wọ́n gbé gáàsì, ṣé wọ́n ń dáná cylinder ń bẹ̀ ni, àbọ̀ ń dáná igi? Ẹ má jẹ́ kó máa parọ́ fúnra wa. Ó ní nǹkan ti ṣe lábẹ́lẹ̀ ni, kì í ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Àwọn banks nǹkan kan tó wọ́n á kọ́ dédé ní iná jó gbogbo ẹ̀já. Kí ni situation of things n tá à ń sọ nìyẹn.
Wọ́n ní bó ṣe ṣẹlẹ̀ ni pé Kingsley Fanwo tó jẹ́ kọmíṣánná fún ètò ìròyìn nípínlẹ̀ Kogi, wọ́n ló ti tan ìmọ́lẹ̀ sí ìṣẹ̀lẹ̀ iná tó ṣẹ́yọ nílé aṣòfin ìpínlẹ̀ náà o. Nínú àtẹ̀jáde kan tó fi síta, ó ní àlàyé yìí wà. Kingsley sọ pé Ìdájí òun ni iná náà sọ, àti pé àwọn onímọ̀ tí ń ṣiṣẹ́ lórí ìwádìí láti mọ ohun gan tó ṣokùnfà iná náà, ó ní wọ́n ti bẹ́ sí gbòòrò, wọ́n náà máa jábọ̀ tó fà láìpẹ́. Àtẹ̀jáde náà tó jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀ dúkìá olówó iyebíye àtàwọn nǹkan míì ló bá ìjàmbá iná náà lọ. Ìjọba ìpínlẹ̀ Kogi tó sọ nínú àtẹ̀jáde náà pé òun yóò kéde àbájáde ìwádìí fún àwọn èèyàn ìpínlẹ̀ náà. Ó fi kún pé ètò tí ń lọ o láti wá ààyè fún ìjókòó àwọn aṣòfin ní ìpínlẹ̀ náà láti rí i dájú pé òfin ó sì fi ẹsẹ̀ múlẹ̀ nípínlẹ̀ ọ̀hún dáadáa. Ọ̀rọ̀ rẹ o.
Ṣe rí ọ̀rọ̀ yìí, mi tẹ̀ nífẹ̀ẹ́ ká Ká pẹ́ lórí ẹ̀ rárá, torí a fẹ́ kí wọ́n ṣe àbájáde ètò wọn.
Ká pẹ́ lórí ẹ̀. Ká gbọ́.
Ká gbọ́, ká mọ ohun tó fà á.
Ká tó wá mọ̀ tá a máa sọ.
Ká tó wá mọ ohun tá a fẹ́ sọ. Bóyá wọ́n máa sọ pé kíṣìn wà ń bẹ̀ ni o, bóyá kíṣìn ni iná gbà wọlé ni o.
Àbí bóyá ikú já wáyà kan ní o.
Ni o, àbí wọ́n ń dín pọpọ́ọ̀fù lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ ní iná bá fò fẹ̀rẹ̀ ló wọ bẹ̀, torí a mọ̀ pé irọ́ náà ni.
Àbí ilé epo wà nínú ilé ìgbìmọ̀ aṣòfin.
Nínú ilé ẹ̀hẹ́, àbí èèyàn kan ra kerosene, èèyàn ra petrol, ó gbé sínú ọ́fíìsì tó fi lọlé. Torí gbogbo ohun tí wọ́n ń ṣe yìí, gbogbo wa pátápátá láti mọ n tó fà ó ní ó láwọn ẹjọ́ kan tó fẹ́ dànù ni.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ àti pé ká fi ẹnu adákẹ́.
So àwa ń retí àbájáde. Òun ni a ṣe ń sọ fún yín lórí ètò yìí pé àwọn ò ń jump to conclusion.
A máa rí àbájáde náà.
A máa rí àbájáde.
Ká gbọ́n tán sọ.
Bẹ́ẹ̀ ni, torí ìgbà yẹn la máa sọ́nsìn lọ́ máa ní à àwọn òde mọ̀yàn la sọ̀rọ̀ kì ẹ̀ ní bínú. So kọjọ àbájáde yẹn kó jẹ́ kó yá kíákíá.
Kó má pẹ́.
Kó má pẹ́. Àwọn ọmọ Nàìjíríà Wọ́n ń retí, wọ́n fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀.
wọ́n ń retí. Kódà kìí ṣe àwọn ọmọ ìpínlẹ̀ Kogi nìkan.
Bẹ́ẹ̀ ni, gbogbo Nàìjíríà fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀, torí wọn lè sọ fún mi iná ò bẹ́ jáde látàlẹ́ láàárọ̀ kùtùkùtù.
Iná yẹn wá jó débi pé ẹ mọ kí mọ́tò jóná tán ráúráú. Ó dẹ̀ jó gbogbo bí bíbí ẹ ṣe gùn tó, gbogbo ẹ̀ dẹ̀ jóná tán, tó fi wá mú yàrá kan, panápaná òde rẹ̀, tó fi mú yàrá kejì, panápaná, àfìgbà tí gbogbo Bó ṣe toró gùn gan, ó dẹ̀ jó, ó jó tán ráúráú ni o.
Tí gbogbo building fẹ́ẹ̀ jóná tán o. Ṣe ti rí gbogbo property government, gbogbo dúkìá government tó fowó Rà.
Owó Nàìjíríà rà. Àwọn security tó ń sọ ibẹ̀ ńkọ́? Bí náà ṣe bẹ̀rẹ̀ fẹ́m tẹ́ fi ti rú jáde, kò sí panápaná kankan tó lè pa.
Kò sí Panápaná, kò sí fire extinguisher, kò sí kankan. Ìgbìyànjú wo ló gbà?
Kó tó di pé náà yẹn gbì tó bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ìjàmbá iná ó jó ní ilé aṣòfin ìpínlẹ̀ Kogi ráúráú. Wọ́n ní bó ṣe ṣẹlẹ̀ rèé o. Iná kan sọ nínú ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kogi, èyí tó jó ilé náà run tí ọ̀pọ̀ dúkìá ṣòfò. Títí di àsìkò tí àwọn ń kóròyìn náà jọ, wọ́n ní kò sẹ́ni tó tì lè sọ ohun pàtó tó ṣokùnfà iná náà. Ìròyìn ní iná ọ̀hún tó bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 7 sí 8 àárọ̀, ilẹ̀ tiẹ̀ ti mọ́.
Ó lọ́wọ́ nú.
7 sí 8 àárọ̀.
Àwọn èèyàn ti máa dọ́fíìsì.
Ṣé bí tí iná bá bẹ̀rẹ̀ wẹ́rẹ́ lákọ́kọ́ bẹ̀rẹ̀.
Ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Àwọn security gbẹdẹ gbọdọ̀ wà ní compound.
Láàárọ̀ kùtùkùtù. Tílẹ̀ ti mọ́.
Odidi ilé ìjọba o.
Tílẹ̀ ti mọ́.
Nílé ìgbìmọ̀ aṣòfin.
Wọn ò lójó lálẹ́ o. Tábà ní bóyá àwọn èèyàn sùn, àwọn security ti sùn gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara èèyàn.
Kódà bí ròyìn ọ̀hún ṣe sọ, òní àárọ̀ ìgangan, àárọ̀ ìgangan gangan, ọjọ́ ajé, wọ́n ní gbogbo ilé ìgbìmọ̀ aṣòfin náà ó jó kanlẹ̀ ni o. Agbẹnusọ ilé náà, Matthew Kọ́láwọlé, wọ́n ló sọ fún àwọn akọ̀ròyìn pé àwọn agbófinró yóò ṣe ìwádìí ohun tó àfi aṣọ ìwádìí náà ni.
Ṣètìrì gbogbo ẹ̀ náà lọ́ máa ṣèwádìí, kì í ṣe pé àti rí ìwádìí àti rí n tó fà á. Máa ṣèwádìí kó tètè jẹ́ kí á mọ ohun tó fà á, kó tètè ṣèwádìí wọn, kó jọ nítorí Ọlọ́run. Gbogbo Nàìjíríà fẹ́ mọ ohun tó fà á, torí ọ̀rọ̀ wọn téyàn ká fi ẹnu ká dákẹ́ ni.
Ká fi ẹnu adákẹ́.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Hey. Àmọ́ pẹ̀lú gbogbo kìíní yìí, ọjọ́ wo la tó wá fẹ́ bọ́ nínú ká mọ̀ tanra wa ní orílẹ̀-èdè Nàìjíríà yìí? Ọjọ́ wo la fẹ́ bọ́ ń bẹ̀?
Ọjọ́ tí gbogbo wa tẹnu wa bá kò ń pé a ṣe Nàìjíríà mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wàá gbà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gba.
Òun náà ni Òun ni mo fi lo èdè pé ọjọ́ tí gbogbo wa bá tẹnu wa bá ti kò.
Ọjọ́ tẹnu bá kò.
Ọjọ́ tẹnu bá ti kò.
Ṣé ẹ̀dẹ̀rẹ̀ ẹnu lè kò ṣá?
Ẹnu lè kò.
Ẹnu lè kò.
Ẹnu lè kò ní ìwọ̀nba wípé gbogbo àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, tí nǹkan aburú ṣẹlẹ̀ sí, tí wọn ò bá dákẹ́, tí wọn ò bo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí wọn, tí wọn ò bo mọ́ra, tó ń pariwo ẹ̀ síta.
Tí wọn ò dákẹ́.
Káwá rẹ́ni tó sọ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o, ẹ minor ni, ẹ jẹ́ ká Ẹ jẹ́ àfojú fò.
Ẹ jẹ́ àfojú fò. Ká máa jẹun lọ.
Kọ́ wá gbé ẹni yẹn, kọ́ wá sọ wípé n tó ṣẹlẹ̀ sẹ́ni yìí o, á ṣẹlẹ̀ sí wọn náà o, tó bá lè ṣàmì ẹ̀.
Ah, àmì yẹn máa sọ̀rọ̀ ó ṣe. Ó lójú ẹni tó lè ṣàmì irú ẹ̀.
So Alhaji, ó dìgbà tẹnu wa bá kò, ó dìgbà tí ẹnu wa bá kò, nítorí ṣe rí àwọn ará wa, ẹnu wọn ò kò rárá, ẹnu wa ò kò àtọ́. Àmọ́ mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, ẹ̀kọ́ máa fojú múmu hàn.
Ẹ̀kọ́ máa fojú mímu hàn.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ah, ọ̀rọ̀ ilé ayé lágbára.
Ó ní agbára, Alhaji.
Ẹ wá máa wo ayé ò wá lé o, àwọn ìjọba ló mú lé ayé lé kókó kó báyìí o.
Àwọn èèyàn gangan la sọ ayédògún.
Tẹ́ bá sọ pé Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa, àwọn tó jó lórí ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó jó lórí ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo bí Nàìjíríà ò bá ṣe ti bí ò bá ṣe wà nínú ìlú kan tí gbogbo èèyàn máa fi tọrọ lágbàáyé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo àsìkò ìgbà kan tí wọ́n ní àwọn òyìnbó wọ́n máa ń wá látọ̀dọ̀ wọn wá ṣiṣẹ́ ní Nàìjíríà.
Nàìjíríà ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ní gbogbo ọdún náà lọ́hùn, $1 ₦1 ni.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ àkùntọ́ lọ fẹ́ lọ ṣe lọ́hùn. $1 ₦1. Wọ́n lẹ́ni tó bá ṣe mistake lọ sílùú òyìnbó, ó lọ kàwé ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní tẹ̀yìn bá lóun tiẹ̀ ṣe mistake, òun lọ sílùú òyìnbó, wọ́n ní ó lọ ka ìwé ni. Àmọ́ láyé òde òní, ẹ wá wo báwọn òyìnbó, ẹ wo bọ́n ṣe ń halẹ̀ mọ́ wa torí visa. Ẹ wo bí ìhàlẹ̀ náà ṣe pọ̀ débi pé àrífín gan wọ̀ ọ́.
Ẹ tẹ́ wàá mọ̀ Visa tẹ́tí ẹ̀ dẹnu kọ yẹn, tẹ́ dẹnu pè yẹn, nǹkan kan máa ń ya èmi lẹ́nu o. Nígbà tí èèyàn bá apply fún visa, tẹ́ ẹni yẹn ti apply tẹ́lẹ̀ ní fún ní visa, ṣé wọ́n máa ń dá owó ẹ̀ padà?
Bẹ́ẹ̀ ni. Ah, irọ́ o, bígbà tí yẹn ta tẹ́tẹ́ ni.
Téèyàn ta tẹ́tẹ́.
Bígbà tẹ ta gámbù kí ni bàbá àjẹbù ni.
Then definitely àwọn fúnra wọn, wọ́n kọ̀ wọ́n ń ta tẹ́tẹ́ nílùú wa ni.
Wọn náà mọ̀.
Wọ́n wá ń gbowó.
Wọ́n mọ̀ ń dè pé àdéhùn tó ti wà láàrin àwọn àtàwọn olórí. Torí pé kápẹ́à mo fẹ́ wá sílùú yín, má wà má wulẹ̀ sanwó visa fee, èèyàn ò ní waste owó.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbọ́ ti di pé mo fẹ́ wá sílùú yín o, bóyá san iye báyìí owó visa fee, ṣùgbọ́n tí wọ́n bá ti fún ẹ ní visa yẹn, owó yẹn lọ nìyẹn.
Tí wọ́n bá ti fún ẹ, Ó yẹ kó máa dá àwọn owó yẹn padà, because nígbà tẹ́ ní pé kíní ẹ dẹ̀ ti rí àwọn nǹkan kan pé ẹ lè fún nìyẹn.
Ẹ dẹ̀ fún lówó ẹ̀ padà.
Ẹ dá owó ẹ̀ padà fún pé má bínú o, àgbà ẹ láyè nínú ìlú wa o, gbowó ẹ o, kó lọ́ọ́ máa fi ṣe nǹkan míì lọ nínú ìlú ẹ o.
Ó tán, kó dẹ̀ tán síbẹ̀.
Kó dẹ̀ tán síbẹ̀. Àmọ́ wọ́n á tún wá nínú ìlú wa, à fẹ́ lọ sílùú wọn, wọ́n á tún máa gbà wá, wọn ò síbẹ̀síbẹ̀ náà, wọn ò tún ní fún wa ní visa.
Ẹ wá máa wo òun là ń sọ pé tá a bá wá ní káwọ́ pé ibi ta ni ibà ìjọba wa ni.
Ìjọba ní.
Wọ́n ti di pé arákùnrin yìí àbárábìnrin yìí, ìlú wọn ò dáa, ó fẹ́ sá kúrò.
Bẹ́ẹ̀ ni.
Ó fẹ́ sá kúrò, ẹ má fún, ẹ má fún.
Owó onírú, owó oníyọ̀.
Oníyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa lọ sí ẹ́mbásì lójoojúmọ́.
Lójoojúmọ́.
Wọ́n fẹ́ jápa. Ijó la wá fẹ́ ẹdún náà, mo fẹ́ béèrè, ǹjẹ́ Nàìjíríà tiẹ̀ lè padà sírú tàtijọ́ tí wọ́n ní pé ń jọ àwọn èèbò máa ń wá sí Nàìjíríà wá ṣiṣẹ́?
Alhaji, ó máa nira díẹ̀.
Ó máa nira díẹ̀.
Ó máa nira seriously, because mi ò rò bí yá Alhaji, kò ṣeé ṣe, kò síbi téèyàn fẹ́ rò gbà.
Ẹ ti fojú wò pé ọ̀nà jìn.
Kò síbi téèyàn fẹ́ rò gbà.
Ẹ ti wò pé ọ̀nà jìn.
Nàìjíríà ò lè ṣé nípa ti owó la fẹ́ sọ ni, ní ká ti bẹ̀rẹ̀ ni.
Àbí security.
Àbí ti security.
Àbí ti náà ọba, àbí ti ọ̀rọ̀ iṣẹ́ àwọn aráàlú.
Bẹ́ẹ̀ ni.
Àbí towó Tí òṣìṣẹ́ ó máa gbàdúṣù.
Lóṣù tó dẹ̀ máa máa lọ, tí kì í ṣe pé ó dìgbà tó bá daṣẹ́ lẹ̀ kẹ́tó ríran pé ẹ fẹ́ fún wọn lówó wọn.
Wọ́n ti ẹ̀dá ṣé òun lẹ̀ gan-an, wọ́n ti rówó gbà náà. Wọ́n ti ẹ̀dá ṣé òun kan gan dálẹ̀.
So kò possible, kò lè kó tó lè fara pẹ́.
Bóyá láyé àtúnwá àtàyè lè bá parẹ́.
Táyé lè bá tán.
Tọ́lọ́mbà láyé mi ṣì wà.
Bẹ́ẹ̀ ni.
Kíní yẹn lè díẹ̀ o.
Ó le seriously, Alhaji.
Aláìkìtàláì àwọn ìjọba.
Àfi táwọn tó bá gbà pé ká pín.
Àwọn òde lè gbà yẹn láéláé, torí ibi táyé mọ́rọ̀ lọ yẹn, àwọn ò lè gbà yẹn láéláé.
Ìjọ lèmi kan náà ò ṣe fẹ́ sọ̀rọ̀ much lórí ẹ̀, àfi tó bá gbà pé ká pín.
Àwọn òde lè gbà. Èdè ó lè tètè wọn lè gbà nìyẹn. Wọ́n lè gba gbogbo nǹkan tó bá ti gbọ́ pínpín yẹn, wọ́n rò pé ẹ tó ń jẹ́ owó country kan, ẹ wá fẹ́ bá wọn pín sí wẹ́wẹ́, owó yẹn ò ní ká wọn lẹ́nu mọ́. Meanwhile, kí là ń fowó ṣe gan? Owó tá a bá ní, ṣebí ká kọ́lé, ká gun mọ́tò, ká tọ́mọ, ká dẹ̀ jẹun, tó ń kálukú wa fi dàgbà, tá a fi darúgbó.
Wọn ríro.
Ẹ̀ ń tọ́nà bá ló máa darúgbó, gbogbo wa náà la máa kú.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wo àwọn people yìí, wọ́n dẹ̀ wálé ayé mọ́yà kókókókókó.
Alhaji, Ọlọ́run á máa kó wa yọ nínú gbogbo làásìgbò tó ń ṣẹlẹ̀ yìí.
Wọ́n bà nǹkan jẹ́.
Wọ́n bà nǹkan jẹ́ seriously.
Wọ́n bà nǹkan jẹ́.
Seriously, wọ́n bà nǹkan jẹ́.
Wàláhì, Ọlọ́run nìkan ló lè tó.
Àmì Ọlọ́run.
Ó wá di pé téèyàn bá dé àwọn ìlú mi báyìí, wọ́n ní lọ́wọ́ alẹ́ báyìí, àwọn tó wọ́n sùn wá, wọ́n máa sùn sẹ́gbẹ̀ẹ́ títì ni.
Sẹ́gbẹ̀ẹ́ títì ni. Ó ń ṣẹlẹ̀ nínú ìlú tá a wà yìí. Ó ń ṣẹlẹ̀ dáadáa nínú ìlú tá a wà yìí. Níbi tí wọ́n ti ń gbé àwọn èèyàn, tó ń gbé àwọn èèyàn dé, tó bá ti gbé wọn débẹ̀ báyìí, ẹlòmíì ò mọbi tó ń lọ.
Kò mọbi tó ń lọ.
Kò mọbi tó ń lọ. Ẹlòmíì ò ní destination, ó ṣàfẹ́ kúrò nínú Nàìjíríà yẹn. Tọ́dẹ̀ ti gbédé, tó ti lè gbédé ibùdókọ̀ ní Ghana bíbáyìí, tó ti lè bọ́lẹ̀.
Tó ti bọ́lẹ̀ pé ṣé Ghana náà ń pè bí?
Ṣé Ghana lọ gbé bí? Ẹ máa rí wọn tó máa sùn sójú títì ni.
A rò pé ẹ wò ibi náà da, Ọlọ́run kú ṣe wọn ò ní jí ẹ gbé.
Wọn ò ní jí ẹ gbé.
Kò dẹ̀sẹ̀ tí yóò ní pé kó o má sùn síbi tó bá wà. Kí ni ìmọ̀ràn tá a wá lè fún gbogbo àwọn èèyàn báyìí?
Ìmọ̀ràn.
Àwọn èèyàn ní ìjọba kọ́ o, tó jẹ́ àwọn èèyàn generally, especially àwọn tó jẹ́ pé wọ́n ń kojú oríṣiríṣi ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́.
Gbogbo àwọn èèyàn tó ń kojú ìgbéníjà kan àbí méjì, ẹ má fi sábẹ́ aṣọ, ẹ má jẹ́ káwọn èèyàn mọ̀ pé ní tẹ́ ń fèsì lélẹ̀.
Kán má fi pamọ́.
Kọ́ má fi pamọ́. Àbọ̀rọ̀ fi pamọ́ ni àbọ̀rọ̀ má jẹ́ káwọn èèyàn mọ ohun tó ń lọ.
Àbùrọ̀ fi pamọ́ ni kán má jẹ́ káwọn èèyàn mọ tó ń lọ.
Tó bá tún wá yá, wọn á tún wá sọ pé yẹn kò yẹ ká máa tarnish image wa lọ́dọ̀ àwọn international community.
Ṣùgbọ́n àwọn ìjọba lè bà tiwa jẹ́ lọ́dọ̀ international community. Ìjọba lè kó bá wa láti mọ́ rí físà gbà.
Bẹ́ẹ̀ ni.
Kódà kéèyàn tiẹ̀ fẹ́ lọ ṣọlúdé, ìjọba ń kó bá wa níta, ṣùgbọ́n káwa má kó bá wọn.
Káwọn má kó bá wọn. Ẹ sọ̀rọ̀ síta, ẹ jẹ́ káwọn èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ní tí wọ́n ń ṣe ò dáa, nítorí at the end of the day, tí gbogbo ẹ̀ bá lọ tó bá bọ̀, wọ́n ti jalè gbogbo ohun tó fẹ́ jà o.
Wọ́n dẹ̀ ti bá tiwọn débì kan.
Wọ́n dẹ̀ ti bá tiwọn débì kan. Orí àwa ìta jẹ́ mẹ̀kúnnù lọ́ máa fi fọ́ gbogbo ẹ̀.
Náà máa fi fọ́ gbogbo àgbọn. Kínní yìí kódà àfikọ́ ló ń bá wa dá sí.
So the best thing ni pé ẹni tẹ́ bá ti rí pé wọ́n ń ṣe tí ò dáa, ẹ sọ̀rọ̀ jáde.
Ẹ láwùn.
Ẹ láwùn, bá a wí.
Àákù.
Bá a dẹ̀ wí náà.
Gbogbo náà, gbogbo àtọ ìjọba àti everybody, ọ̀run náà ló kálukú wulẹ̀ ń lọ.
Ikú ẹyọ kan tí mo fi like ìlú yìí nìyẹn, tíjọba wọn bá ṣe tí ò dáa, Wọ́n á pariwo síta o.
Wọ́n á pariwo síta. Àti nígboro, àti lórí tẹ́lì, àti lórí rédíò.
Everywhere.
Ìjọba gá mọ̀ pé àwọn aráàlú yìí ti ká o. Àbọ̀rọ̀ ni ẹja mọ̀ lọlé. Ẹ dágbére fáwọn aráàlú torí àkúlè sọ gbogbo ẹ̀tàn gan náà bá wulẹ̀ ní àtẹnubọ̀.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, àtàwọn tó máa ṣì tún wò lẹ́yìn táwa bá tún ti kúrò lórí ètò. Ẹ ṣe rí gbogbo àwọn n tá mú wá fún yín, tá a bá gbálé, tá a gbàtà, tá a ṣe investigation wa, a fẹ́ kó máa ké tí yín máa di sí gbogbo ohun tó ń lọ ni. Àwa náà ò mọ̀ tán, èyí táwa náà mọ̀ pé a lè sọ náà là ń sọ yìí. Ẹ jọ, nítorí tọlọ́hun, ẹ máa bá wa subscribe, kẹ́ máa bá wa share.
QH Media TV, QH Media TV, ẹ bá wa subscribe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó Ẹja máa lọlé. Ṣé ẹ ti kí àwọn olólùfẹ́ yín tán?
Ah, àdúpẹ́, mo ti kí wọn tán.
DJ Babjé ní kíní kan kọ́ mi kíní kan ní.
Babájídé Balógun tí gbogbo yín mọ̀ sí DJ Babjé lórúkọ.
Ah, tó ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ gbọ́ wa, àdúpẹ́ lọ yín. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣeun, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.